Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin kan, kí lẹ fẹ́ ná? Kí ni nǹkan tẹ́ fẹ́? Ẹ̀yin kan wà ní inú ilé ọkọ. Mo máa ń fẹ́ tẹ́ bá wà ní ilé ọkọ, ẹ má máa ṣe ọ̀rẹ́ wípé ọ̀rẹ́ party àbí ọ̀rẹ́ ẹjọ́ ń jáde nìkan. Tẹ́ bá láwọn ẹbí, tẹ́ bá láwọn ọ̀rẹ́ tó wà nílé ọkọ, ẹ máa try láti máa sábà máa wádìí ní tó ń ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ nípa treatment tó ń rí, kẹ́ máa fi compare pẹ̀lú tiyín. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wà níbi tí wọ́n ti ń kọ́ oyin sí yín lẹ́nu, ṣùgbọ́n ẹ mọyì, ẹ mọyì. Mo máa ń sọ fún yín pé it's not greener on the other side. Ibi tí o bá rò bóyá tí ẹ bàjẹ́, tó bá débò míì, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ̀ mọ̀ọ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń wà entitled, ẹ máa ń feel entitled, ẹ máa ń feel pé torí pé ẹ ti marry, ẹ ti dìyà ìyá ìyá ẹni tẹ́ ń fẹ́. Obìnrin kan ò lẹ́tọ̀ọ́, ọmọ àbúrò ọkọ tí ọkọ ẹ tó jẹ́ pé ọkọ ẹ ló tọ́ àbí ọkọ ẹ ló ń tọ́jú ẹ, ò lẹ́tọ̀ọ́ láti ní wípé kí wọ́n sọ pé kó jáde nínú ilé ẹjọ́ ń gbé, pé kọ́kọ́ ẹ mú jáde torí pé ó ti wọlé. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ìwọ ló máa jáde àbí kó lọ rent ilé. Tó bá jẹ́ pé ìwọ ló nílé àbí ìwọ ló ń sanwó ilé, táyé ọkùnrin yẹn ti bàjẹ́, ó lè fàbúrò ẹ̀ sọ́dọ̀ kó ní kó lè lọ. Ó lè fi ọmọ àbúrò ẹ̀ sọ́dọ̀ kó ní kó lè lọ. Bẹ́ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ìyàwó, ẹ wà ní position yẹn, ẹ gbéra yín sí position ìyàwó. Ẹ sí ní position láti fọwọ́ lálẹ̀ fọkùnrin ẹni tó máa gbénú ẹ̀ nínú àwọn àbúrò ẹ̀ àbí nínú ọmọ tó bí. Obìnrin kò lẹ́tọ̀ọ́ láti sọ pé kí ọkọ kó lé àbúrò jáde. Ìwọ ló máa túwà rẹ̀ ṣe, and you will learn how to live with your brother-in-law. You will learn how to live with your sister-in-laws. O ò ní sọ fún ọkùnrin wípé kó lé àbúrò jáde nítorí pé wọ́n ti wọlé. Ta ni ẹ́? Ta ni ẹ́? O ò ní sọ pé kó lé sister àwọn tó jọ ṣọmọdé, tó jẹ́ pé àbúrò yìí, ọkọ ẹ òun ló rán wọn jáde school, ó wá dìgbé ń bẹ́lẹ̀ kó gba orí ìyìn, kó gba thank you. Ẹ̀yin olórí burúkú obìnrin kan, ẹ kọ̀ díẹ̀ wá fi relationship, ẹ wá bà relationship yẹn jẹ́. Ọmọ tó yẹ kó san oore fún ọkọ á wá di ẹni tó padà ń rí ọkọ fín, á di ẹni tí ó padà di pé òun àtọkọ wà ní sọ̀rọ̀ mọ́. Ọmọ wa da láìmoore pé wàhálà wàrà. Ẹ̀yin ìyàwó burúkú, ilẹ̀ wa lẹ wá dàrú. Obìnrin kò lẹ́tọ̀ọ́ láti sọ fún ọkọ pé èèyàn tó máa gbé nílé ẹ̀ nínú àwọn àbúrò ẹ̀. Tí ò bá ti kàn ẹ́, má kàn. Tí yàrá ò bá ti dà yín pọ̀, bó bá jẹ́ two bedroom lọ́kọ ẹ ní, tó dẹ̀ ní wá a room mi la máa lò pẹ̀lú pálọ̀, àbúrò mi ó bá pẹ̀lú mi, èmi ni mò ń tọ́, ó láti wà ń bẹ́ẹ̀ bóyá àwọn méjì, ó lẹ́tọ̀ọ́ láti ní pé kó lè jáde. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, kó jáde, kó lọ gbalé, kó fa ọkọ ẹ síbẹ̀, kó dẹ̀ máa sanwó ilé yẹn, kọ́kọ́ ẹ lè máa sanwó ibi táàbúrò ẹ wà. Àní ṣe rí sense of entitlement ẹ máa ń ní, ẹ máa ń fi pé ṣe rí ẹ ti overrate this ìyàwó Mrs yẹn, ẹ overrate ẹ gan o. Otherwise, ọ̀pọ̀lọpọ̀ yín aláìmoore ni yín. Ọkùnrin, imagine kọkùnrin sanwó, ó máa sanwó school ẹ l'abroad, kó dẹ̀ máa send owó sí ẹ, kó wá fẹ́ relate ọ̀rọ̀ ẹ̀, kó wá máa ní ò jẹ́ ní 50, kò fún ẹ ní ₦50,000 rí. Ẹni tó sanwó ilé ẹ l'abroad, ẹni tó sponsor ẹ tó fi lọ bímọ ẹ sí Amẹ́ríkà. Àwọn ìwà kan wà tó jẹ́ wípé tó o bá wù ú sí ọkùnrin nítorí pé o fìpò ti arrive, wà láìtàláì, ayé ẹ ò lè rá láàánú, ayé ẹ ò lè dáa. Kò sí obìnrin tí ò jẹ̀bi ọkùnrin. Kò sí obìnrin tí ò jẹ̀bi ọkùnrin. Wàláì, mo fi tèmi ṣe àríkọ́gbọ́n. Kò sí obìnrin tí ò jẹ̀bi ọkùnrin tí ayé ò ní better jùgbà tó wà nílé ọkùnrin yẹn lọ tó bá kúrò ńbẹ̀. Kò dẹ̀ sí obìnrin tó jẹ̀bi ọkùnrin tí ọ̀nà ńlá fún tó bá lọ. Tó bá fi wípé o ti wà ní position tó lè fi pàṣán na ọkọ tó ṣàánú ẹ̀, tó gbé ẹ débi tó gbé dé, tó dẹ̀ ti o ti pre-planned pé as soon as I get myself off the hook, mo máa lọ, mi ì dẹ̀ ní padà wá mọ́, torí hook to you ni wípé ẹjọ́ ń gbé, kò dẹ̀ ṣẹ́, kò dẹ̀ deserve treatment tó ń fún, ayé ẹ̀ máa padà bàjẹ́ ni. Ayé ẹ̀ máa padà bàjẹ́ ni. Ìka tó bá ń fúnyàn lóúnjẹ, èèyàn kì í gé jẹ. Èèyàn ń fojú olóore gúgì, èèyàn ń fojú olóore gúngì.
Ọ̀gẹ̀dẹ̀ ò gbúdọ̀ wo kòkó yè tán kó padà wá digi burúkú lọ́wọ́ ẹ̀yin obìnrin burúkú yìí. Nínú ọ̀pọ̀lọpọ̀ yín, kò sí tó o bá fi ẹ̀gbọ̀n rìrì kúrò nílé ọkọ ẹ̀ tí kì í ṣe pé ó deserve wípé kó ṣe nǹkan tó ṣe funfun, tó fi pé o ti débi tí ilẹ̀ ti gbé rójú, kò mọ́ ṣe mọ́, o ò lè làlùyọ ayé ẹ̀, o ò lè làlùyọ. Ibi tí gbogbo èèyàn bá ti ń rí ìrọ̀rùn, ìnira ló máa bá bọ̀ ń bẹ́ẹ̀, honestly. Ṣùgbọ́n tó o bá jẹ̀bi ọkùnrin ẹ, olùtẹ̀tinilẹ́yìn àti ẹlẹ́yìn kọjá ọgbọ́n àti ìmọ̀ òye tiẹ̀ gan, tó jẹ́ wípé ọkùnrin yẹn gan máa rí, gbogbo ayé ló máa rí wípé Ọlọ́run gbèjà ẹ̀jà. Tó o bá mọ̀, kò sí ọkùnrin tó máa gbójú fúnlẹ̀ tákọ̀ sọ fún ẹ pé òun ò ní fẹ́ bẹ́ ẹ gbé, you understand? Láì jẹ́ pé bóyá tọkùnrin bá lóun ò bóbìnrin gbé, pé àwọn òjìlẹjọ gbólùrè kan náà, kò fẹ́ pààyàn ni, toró ti rí pé wà frustrating. Tó bá frustrate òun, òun lè ṣe é léṣe. Kò fẹ́ pààyàn, á lóun ò lè bẹ́ ẹ gbé. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ẹjọ́ di Saturday, Sunday. Honestly, ẹ̀yin obìnrin kan ẹ ní ẹ̀yin obìnrin, kò sóbìnrin tó ní right láti determine àbúrò pé bóyá àbúrò ọkọ kan máa bọ́kọ gbé àbí ìwọ ni kó túwà ẹ̀rọ ẹ̀ ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ yín, tó bá jẹ́ àbúrò yín ni, ẹ̀ ní kí wọ́n lé síta. O ò lè ní kí wọ́n lé àbúrò ọkọ ẹ̀ síta. Àbúrò ọkọ tó jẹ́ pé ọkọ ló ń tọ́jú ẹ̀, ó bá wọn pọ̀ ni, ọ̀nà tí jọ ń gbé pọ̀, ó wá wò pé kóun mú sọ́dọ̀ kóun fi lè relieve àwọn parent òun, àbí kó má dín pé kóun mú sọ́dọ̀ kóun lè look after, tó bá fẹ́ lọ, òun á lè lọ set up, wá ní kó lé síta. Ìwọ ló máa lọ. Afọkùnrin tó bá ti fi pátá gbá lórí, afọkùnrin tó bá ti fi pátá gbá lórí, tí ò dẹ̀ kí n ṣe bóyá family oriented person. Otherwise, ìwọ ló máa lọ rent ilé tó máa sanwó sí kọkùnrin kí ọ̀ǹtìgbà tí àbúrò ọkọ yẹn bá ní ìrọ̀rùn, tó bá wu ọkọ yẹn láti release ẹ̀. Ìkà ni yín, ẹ máa mọ tara yín nìkan. Òun làwọn ọmọ yín ò ṣe kí n lu àlùyọ. Òun ni ẹ ṣe lẹ ṣe máa ń struggle tí ọwọ́ ọmọ yín, ọwọ́ yín ò kí ń torí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń fèrú gbàbùkún. Ọ̀gẹ̀dẹ̀ àwo kòkó ọkọ yín yè tán, ẹ wá ló digi burúkú. Ìkà ni yín, ìkà. Ọ̀pọ̀lọpọ̀ yín, nǹkan tẹ́ bá ń jẹ báyìí òun lẹ mọ̀. Mi ò imagine tí bá gbọ́ nǹkan míì tí àwọn obìnrin míì rí tí ọkùnrin ṣe fún wọn, tó ṣe fún wọn, máa wò pé kí lèmi fi ṣorí, torí luxury, ọ̀pọ̀lọpọ̀ luxury tó ọ̀pọ̀lọpọ̀ yín rí, èmi ò rí. Mi ìdẹ̀wùwò orí burúkú tẹ mo sọ fún yín pọ́kùnrin ò ní fi mí, èmi mo máa walk away. Mi ìdẹ̀rù bí àmọ́ wùwà. Imagine ọkùnrin sanwó school ẹ, ó lọ bí àwọn ọmọ ẹ, wọ́n gbé pálí blue wá láyé ni. Wọ́n wá ní kó rojọ́ àwọn nǹkan tó ṣe ní dáadáa kọ́ ló yẹ kó kọ́kọ́ tì síwájú. Wá máa ní, "Ah, mi ì jẹ́ ní ₦50,000 rí." Ẹ bèrè bóyá àwọn obìnrin kan rí kà pé bóyá ọkùnrin sanwó school. Ẹ bèrè bóyá àwọn obìnrin kan ti ẹ̀ rí kà pé bóyá ó sanwó school wa, not owó school lọ́mọ o. Ẹ bèrè bóyá àwọn obìnrin kan ti ẹ̀ rí kà pé ṣé wọ́n lè rí ọ̀pá aṣọ 6 ìpè ọkọ ìpè ńjọ́ tí mo ti tí bóyá àwọn obìnrin kan rí kà pé jọ́tà tóun ti wọlé ọkọ o, ṣé ọ̀pá aṣọ 6 tọkọ rà fóun lélẹ̀ tó fi gùn ún lórí. Àwọn obìnrin kan ò rí kà bẹ́ẹ̀. Àwọn obìnrin kan ò rí bẹ́ẹ̀, wọn ò lè rí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń fi ayọ̀ àti ìdùnnú jẹun, jẹ gbogbo oúnjẹ ìpọ́njú wọn. Tọkọ bá tún fún wọn lọ́kàn balẹ̀, wọ́n ready láti dúró. Bẹ̀tọ́ kò bá fún wọn lọ́kàn balẹ̀, tó bá tẹ̀síwájú, irú wọn, Ọlọ́run máa ń padà gbé wọn ga ni. Ẹ̀yin obìnrin kan, ẹ burú o. Mi ì mọ ẹni tó tọ́ yín, mi ì mọ inú ilé tẹ́ ti jáde wá, mi ì mọ̀ tọ́ tí wọ́n tọ́ yín, mi ì mọ bó ṣe tọ́ yín, mi ì mọrú àwọn òbí tó bí yín, mi ì mọrú àwọn ìyá tó bí. Nígbà tí ẹ̀ ń rí wọn, ọmọ wo ló fẹ́ jáde lọ́rọ̀ àwọn ìyá mi ta máa ń rí láwùjọ tó fẹ́ ṣe? Ọmọ wo ló, irú ọmọ wo náà fẹ́ bí tó fẹ́ jáde lára wọn? Bá máa ń rí wọn, mi ì mọrú òbí tó tọ́ yín. Ẹ̀yin obìnrin kan, ẹ burú o, ẹ burú o, ẹ burú o ju gbogbo ẹ lọ.
Ẹ lọ get it straight. Àfọkùnrin táyé ẹ bá ti bàjẹ́, obìnrin kankan ló máa sọ fún ọkọ ẹ̀ pé àbúrò kan ò lè gbé lọ́dọ̀ yín, àbábúrò kan lè gbé lọ́dọ̀ yín, pàápàá ọkọ tó bá wà family oriented, ọkọ tó bá jẹ́ pé òun ló ti ń assist àwọn àbúrò ẹ̀ kó tó wọlé, tó dẹ̀ wò pé gbígbé ọmọ yìí lọ́dọ̀ mi, ìrọ̀rùn ló máa jẹ́ fáwọn òbí mi, màá lè tún mójútó dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ní kó bọ́ síta, ọmọ yẹn wà ní ṣe rere. Ẹ wá ibi tó yẹ kí ó dé láyé, ẹ kọ̀tẹ̀, ẹ wá fẹ́ kọ́ ọmọ tí yín ṣe rere. Bó náà ti ń ṣerú ẹ̀, ẹ mọ̀pọ̀ lọ́hùn ó bí ẹ̀sán, bó ló ti ń ṣerú ẹ̀. Ẹ lọ yíwà padà. Ẹ jẹ́ ó di weekend.